Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Láàárín Sunday Igboho àti Gani Adams, ta ló fẹ́ dalẹ̀ Yorùbá rú? Ta ni olè ilé tí ń ṣílẹ̀kùn fólè ìta? Ta la bàlújẹ́? Ta lẹni tó ń tùlù ṣe? Tábà tẹ̀ ní ká béèrè béèrè lọ́wọ́ yín sà mà pé ẹ sọ̀rọ̀ nípa iṣẹ́ tí àwọn méjèèjì ti ṣe é lẹ̀, kí lẹ lè rí sọ nípa iṣẹ́ tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ti ṣe é lẹ̀ àti iṣẹ́ tí Gani Adams tó fẹ́ máa dààmú ìran Yorùbá, kí lòun náà rí ṣe é lẹ̀? Orúkọ a máa romọ o, Gani Adamu, Ganiyu Adamu, ṣó dìgbà tó bá dààmú wa ká tó mọ̀ pọ̀ máa lè ní. Orin bàbá mi Orlando kan ní, ó ní ẹ wo mi rorò pé mò ń ṣọmọ amúmọ́tò kágò tán, ẹ wo mi rorò pé mò ń ṣọmọ agbéṣu lọ́jà ọba. Àbí bẹ́ẹ̀ kọ́? Yorùbá wípé ẹni bí ẹni ní rí ahun he, ẹni bí ahun ní rí ahun he. Yorùbá máa sọ wípé ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, ọ̀rẹ́ mi jọ mí, èmi náà jọ ọ̀rẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ ìlara orí kan wà tó jẹ́ pé ẹ lè ṣẹ̀ tí ò ní sọ̀rọ̀, tá dúró dọjọ́ alẹ́. Orí kan wà, orí mi wà tó jẹ́ pé ẹ lè ṣẹ̀ tó wọ́n yìí máa dúró nídúró pé yóò ronú pé wàdà. Bẹ́ẹ̀ lórí kan wà tó jẹ́ pé dìwé tẹ́ bá ṣe ń ṣẹ̀ ìmídélé lẹ́ẹ̀máa gbèsè làṣírí yín ọmọ tú. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ní Sunday Igboho gbé wálé ayé. Ẹ rí pé òun ò sọ̀rọ̀, ṣùgbọ́n àwa tá a rí wípé ọmọkùnrin wa ṣe ìran Yorùbá lóore ni, àdẹ̀mọ́gbọ́n tẹ̀ ń ta ẹ fẹ́ fi sun ni, ṣùgbọ́n àwa ò nígbà kẹ́ fi sun. Orí Sunday Igboho ló ń jà yìí. Bẹ́ẹ̀ ni. Father Ekiti, your father is dead. Mi tó mi tèmi ọlá mi, àbí father yín wo ló kú? Let me know your father tó di tukú. Ṣe gbọ́ mi? Tẹ́ bá fẹ́ bú mi, tẹ́ bá fẹ́ kó dùn mí, ẹ mọ́ kọ́ ní English, mi ò gbé English, ẹ kọ́ ní Yorùbá. Ikú ò ní pa ẹ́ o, gbàdé ṣeré mi, àìsàn ò ní ṣe ẹ́ o, a sì í sí o, wàá gbáyé pẹ̀lú ìrọ̀rùn. You are welcome, sir. Azeez Gbadéṣeré, Ìmùlẹ̀ Ìgbòho Òòṣà. Adára fún yín, ojú òní tì yín, àgbàrá kì í fòkòtò, ìrẹ́ ayé yóò ní fòyín ru. So sister mi, ṣé sister mi ní àbí brother mi, Tèmi Ọlámi, ẹni father Èkìtì, your father is dead, àbí? Tẹ bá fẹ́ bú mi, ẹ bú mi, ẹ fi Yorùbá bú mi dáadáa, òun ló lè dùn mí. Tẹ bá fẹ́ èbó dùn mí, kò lè dùn mí, ìgbé èbó. Now, Orlando sọ wípé ẹ wò mí roro, mi yìí sọmọ amúmọ́tò kágùtàn. Mo ní dìímọ̀ bá má ṣe ń ṣọ̀tẹ̀ tán ṣe lára Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, à ń ju wọn lọ sí wí lẹ́jọ́ ìjà ìlara táwọn bàbá wa sọ wípé kì í tán bọ̀rọ̀. Ẹmọkùnrin kan tó máa ń dó lẹ́yìn Gani Dáúdà àsìkò láyé àná làṣírí òun tú sí mi lọ́wọ́. Ọmọ Òde Òmù ni, àṣé báyìí báyìí máa ń jí ewúrẹ́ ni. Ẹ béèrè ẹni bàbá Èkìtì parọ́ kan mọ́ pé ọmọ olè ni, ọmọ olè. Gani ó fi ọ̀ràn ìbùrú, ó jà àwọn bàbá wa lólè, ó gba OPC lọ́wọ́ wọn. Alábàjọ tí Dáúdà àsìkò láyé náà ń tẹ̀lé Gani kiri, ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Wọ́n ní bàbá títí ẹ̀, ọmọ òun jogún olè lọ́wọ́ bàbá títí ẹ̀ ni. Wọ́n ní bàbá ẹ̀ máa ń fi mọ́tò kó, ó máa ń fi mọ́tò ń kó ewúrẹ́ ewúrẹ́ ni, ó máa ń jalè. Bàbá ẹ̀ máa ń jí ewúrẹ́ ní Òde Òmù. Àwọn ọmọ Òde Òmù tó bá wà lórí ètò, ẹ pè àná náà ṣe tú pé bàbá Èkìtì ẹni bí àwọn onírànwé lọ̀rọ̀ wọn, ó lè ní wọn. Ẹni bá dẹ̀ fo lè sọ létí mọ̀ pé gbogbo tó ń bá nílé ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ prógámù yẹn báyìí. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ prógámù yẹn báyìí, kẹ́ ẹ mọ̀ wípé gbogbo orin kọ̀lítì ni ó ní gbogbo ọ̀rọ̀ tán sọ, ọ̀rọ̀ tán sọ, tán sọ sínú irọ́ irọ́ ìyẹ́kọ́. Ó ní gbogbo ọ̀rọ̀ tán sọ, tán sọ, ọ̀rọ̀ tán sọ, tán sọ sínú pépà, irọ́ ló já sí.
Wọ́n ní Sunday Ìgbòho ṣe drama o.
Èébú orin ọ̀tẹ̀ ló tún wá kù sẹ́yìn pé wọ́n ń dì wá báyìí. Èé ṣe ẹ̀yin security ìbílẹ̀ ẹ wá pọ̀ lọ́jà rá ẹ̀fẹ́ ní gbogbo ọ̀kan ló bí ní ọ̀kan làmọ̀tẹ́kùn irú ẹkùn lòún tún lé àbá arábọ̀dì ẹkùn bẹ́ẹ̀ tí ń kún tó ẹni ọba nílá rí tó ṣàṣeyọrí òun là wá mọ́. Táwọn olórí yóò máa lu ọ̀pá tilẹ̀ mọ́. Ọba jáde nínú mọ́tò wọ́n máa lo kí òró. Ẹni ọba ṣàṣeyọrí tí ń gbìyànjú làwárí á sì máa ṣàdúrà fún. Ibi ọ̀rọ̀ nínú lọ́kàn ọba rẹ̀ báyìí ìjọ ẹ̀ka tó máa sọ̀tẹ̀ bí báyìí wọ́n ní dídà. Kódà lọ́wọ́ tà pé tá a bá rí mùsùlùmí kà bá bàtà ní bá da fún sáré á pè wọ́n lù kiri ní orí. Torí bí mi ṣe wà yìí, n ò lè lọ. N máa wọ̀ nínú kàlẹ́ bí èyí sọ̀rọ̀ bí bá bá pa ẹyẹ ń fọdọ̀. Ẹ̀yin rẹ̀ sì máa ń pariwo pé nínú kàlẹ́ kan oyin rẹ̀ bí pè yá kárí kàkà kárí màkànà kúlùkùlù mẹ́ kárí kàkà kàlẹ́ àwọn ajá àti wọ́n àti wọ́n lè náwó wọ́n yẹ kàgbẹ́ sẹ́. Tí bá ní tí bá yẹ àti yẹ craft fún ẹ̀ tó kábì kú. Wọ́n láwọn ọmọ Sunday Igboho tí wọ́n lọ fẹ́ sí wọn. Ara àwọn ìgbọ̀tà wọlé sẹ́ni báwọn kiri náà ló. Abalajọ tí abalajọ mi nù wọn yóò máa sọ̀rọ̀ pẹ̀lú confidence. Wọlé ìtẹ̀láyì tí àwọn bá rí Yorùbá àpá torí Fúlàní Yorùbá àjọnilẹ̀. Wọlé tí wọ́n bá bí Sunday Igboho dá ó pàdé igbó torí kò sí tó gbé wá tí Fúlàní kò ní. Sẹ́rù yóò làwọn àràdà yà wọ́n. Wọ́n ní ìyẹn àti yẹn kíra yẹn yóò tó sọ̀ tí kú. Wọ́n ní ẹ̀dá sọ̀rọ̀ Sunday Igboho, ọ̀rọ̀ tó kàn gbó wáyé. Kí ló wá jọ mí lójú owó lẹ́yìn OPC tẹ́ ẹ tún lọ kọrin ọ̀tẹ̀ fáwọn Sunday. Èé ṣe sọ̀yẹ̀ kórí bẹ́ẹ̀. Pẹ̀lú tẹ́ẹ̀rí tí lọ rìn ẹ̀ fọwọ́sowọ́pọ̀ mọ́ èébú orin ọ̀tẹ̀ ló tún wá kù sẹ́yìn tó wọ́n ń dì wá báyìí. Èé ṣe ẹ̀yin security ìbílẹ̀ ẹ wá pọ̀ lọ́jà rá ẹ̀fẹ́ ní kókó ọ̀kan ló bí ní ọ̀kan làmọ̀tẹ́kùn irú ẹkùn lòún tún lé àbá arábọ̀dì ẹkùn bẹ́ẹ̀ tí ń kún tó ẹni ọba nílá rí tó ṣàṣeyọrí òun làwa mọ́. Táwọn olórí yóò máa lu ọ̀pá tilẹ̀ mọ́. Ọba jáde nínú mọ́tò wọ́n máa lo kí òró. Ẹni ọba ṣàṣeyọrí tí ń gbìyànjú làwárí á sì máa ṣàdúrà fún. Ibi ọ̀rọ̀ dé dúró lọ́kàn ọba rẹ̀ báyìí ìjọ ẹ̀ka tó máa sọ̀tẹ̀ bí ìwé ìwé ìjà. Kódà lọ́wọ́ tá a pè tá a bá rí mùsùlùmí kà bá bàtà ní bá dàgbé.
Oh my God.
Wọ́n lù kiri ní orí. Torí bí mi ṣe wà yìí, n ò lè lọ. N máa wọ̀ nínú kàlẹ́ bí èyí sọ̀rọ̀ bí bá bá pa ẹyẹ ń fọdọ̀. Ẹ̀yin rẹ̀ sì máa ń pariwo pé nínú kàlẹ́ kan oyin rẹ̀ bí pè yá kárí kàkà kárí màkànà kúlùkùlù mẹ́ kárí kàkà kàlẹ́ àwọn ajá àti wọ́n àti wọ́n lè náwó wọ́n yẹ kàgbẹ́ sẹ́. Tí bá ní tí bá yẹ àti yẹ craft fún ẹ̀ tó kábì kú. Wọ́n láwọn ọmọ Sunday Igboho tí wọ́n lọ fẹ́ sí wọn. Ara àwọn ìgbọ̀tà wọlé sẹ́ni báwọn kiri náà ló. Abalajọ tí abalajọ mi nù wọn yóò máa sọ̀rọ̀ pẹ̀lú confidence. Wọlé ìtẹ̀láyì tí àwọn bá rí Yorùbá àpá torí Fúlàní Yorùbá àjọnilẹ̀. Wọlé tí wọ́n bá bí Sunday Igboho dá ó pàdé igbó torí kò sí tó gbé wá tí Fúlàní kò ní. Sẹ́rù yóò làwọn àràdà yà wọ́n. Wọ́n ní ìyẹn àti yẹ kíra yẹn yóò tó sọ̀ tí kú.
Ọmọ ṣé wò ní pa mí o. Ẹ máa gbọ́, ẹ yìí máa rí nǹkan wò, ẹ ṣáà ní sùúrù lára àwọn ọmọ onílara ṣe gbọ́ mi, ẹ máa gbọ́rọ̀ wọn.
Ìlú Ẹgbẹ́.
Irú jọ́ tó máa ka mi mọ́.
Tí wọn ò lè check bí a bá ti wá.
Ẹ máa gbọ́ o.
Bí a bá ti wá gbọ́rò ká táyé ti sọ fún yín pé eré tẹ̀ ń ṣe yìí irọ́ lẹ pa, tí wọ́n bá ti mú evidence wá, kò ní péjọ́ méjì ẹ̀ tó máa wá nǹkan míì. Ṣé gbogbo ọ̀nà ní kéèyàn ṣe wà kó ló fẹ́ wà relevant ni?
Jẹ́ ń gbọ́.
Wọ́n ní kúrọ́ níyì ẹ̀tẹ́ ló mú wá. Kò kí ṣe pé anybody hate èèyàn o, kò kí ṣe pé anybody hate èèyàn. Ẹgbẹ́ OPC 15 Ààrẹ Ọ̀nà Kakanfò ti gba Gani Abiodun Adams, ah, hate any security, local security kankan tó bá ṣe tán láti gba àwọn èèyàn tí ẹ bá jí gbé sílẹ̀. Ọ̀kẹ́yìn wá má ṣe nǹkan kan kó máa fẹ́ gba glory nǹkan tí kò ṣe, ìyẹn tí kò dáa. Tá a bá sọ pé security is security, ọ̀pọ̀lọpọ̀ ilé táwa náà ń ṣe káàkiri, tá a bá ti rí wípé bóyá a lọ parọ́ insecurity tá a la fẹ́ curb yẹn kò ní ṣe, kò lè yanjú náà. Bí ìgbà páyé ẹ̀ ń dẹ́rù bá àwọn ẹ̀ṣọ́ agbófinró lórí gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe. Àgbègbè oúnjẹ tí pamọ́ látẹ̀yìn, wọ́n ń já gbogbo ẹ̀, wọ́n ń já gbogbo ẹ̀. Ẹ tún mú mi wá, ó ṣe jẹ́ pé múlẹ̀ ló ní gbogbo bàbá yìí. Ẹ máa máa múlẹ̀, ẹ máa máa sọ fún àwọn blog oríṣiríṣi láti pé kí wọ́n support yín pé ká lè bá fẹsẹ̀ múlẹ̀. Ẹ sábẹ̀ wà relevant ní gbogbo ọ̀nà. Ẹ yé máa múlẹ̀ náà. Stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀, kò dáa, kò dáa. Ah, ó tiẹ̀ tó wéèrè ọmọ pẹlẹbẹ, ọmọ tó dàbí ẹja panlá yìí. Ah, irú ọmọ yìí kò yẹ kó wà láwùjọ èèyàn o. Àwọn òbí tó bí ẹ gan, wọ́n ti fojú sunkún ẹ̀ tipẹ́tipẹ́ o. Kó o kọ́ bó ṣe rí, ó dàbí aràn.
Ààrẹ Gani Adams kìíní kan ẹ ní kúre òfò lẹ́bàjọ́ sí papọ̀. Àwọn tó ní ẹ̀dẹ̀ ń wú ẹ̀wọ̀n ọ̀sán fún ẹ kó tó dípọ̀ máa wọjà. Ìwọ náà bọ́ síta, àwọn ń bú Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Abiodun Adams lórí kíni? Bí orin ìsàn bá rán yín níṣẹ́ àbí tẹ́lifọ̀dì bá rán yín níṣẹ́, ìtawà kan hùwà wí ẹ̀ ní pé kéèyàn yé máa láti fíìmù ẹtí àti ti àdúgbò, ẹtí àti ti inú igbó, ẹtí àti tójú títì. Ilé ìjẹ́ tó gbé jáde náà nísìnyí, ẹni tó wọ́n ní tó mú bandit kan, wọ́n bá lè sí oríṣiríṣi lọ́wọ́ ẹ̀. Ètò ṣẹlẹ̀ ní Sáfàrà, ṣé mú bandit yẹn tó ṣe pé àwọn Haúsá ló ń béèrè question lọ́wọ́ ẹ̀, ẹ̀ tó ní ẹ̀yìn lẹ tó mú yẹn nínú igbó. Ó lágbára o, wọ́n tó yìnbọn ojú ẹni tí yìnbọn sí òṣó.
Ṣé ẹ gbọ́?
Nǹkan kò ṣe kankan.
Ṣé ẹ rí dẹ́?
Ẹlẹ́gbìyànjú. Àwọn ló fún yín láṣẹ pé kẹ́ ẹ lọ?
Ṣé ẹ rí dẹ́?
Ẹ̀yin àti security ìbò lẹ́jọ́ lọ, ẹ̀yin àtàwọn RIG. Stop ṣe bẹ́ẹ̀ o, stop ṣe bẹ́ẹ̀. Iná làwọn ọ̀fẹ́ àní kéèyàn mọ́.
Ó ti yẹ kó máa yé yín.
Kéèyàn mọ́ lọ bí wọ́n bá wo bọ irọ́ làfẹ́ ìtọ́ bá jẹ́ reality yẹn sọ bẹ́ẹ̀ ni. Wisdom náà ìyẹn tiẹ̀ like irọ́ tiẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wisdom ó like irọ́, ó like irọ́, but stop ṣe bẹ́ẹ̀ o.
Ṣé ń gbọ́?
Irọ́ ò dáa o, irọ́ ò dáa o. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́ fún wa o.
Ẹ wojú báyìí o.
Tá a fẹ́ dojú kọ o, ẹ jẹ́ ká mọ ibi tá a fẹ́ face, ẹ jẹ́ ká mọ.
Ẹ wojú bọ́ ẹ̀yẹ. Ẹni kó jáde síta kó sọ ọdún tó join OPC, kó jáde síta. Ẹni kí ni iṣẹ́ wọn ní ìbẹ̀rẹ̀ ọdún yìí tí Sunday Igboho padà tí wọlú, tí bàbá Tinubu ní kí Sunday Igboho máa bọ̀, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, ilé iṣẹ́ ìbẹ̀rẹ̀ sí ń jáde síta. Ọdún wo ló join OPC? Ṣèbí after àgbà tí Gani tó jí OPC lọ́wọ́ àwọn bàbá Fẹ́dí Fáṣẹ̀hùn ni. A ní ìṣẹ̀dálẹ̀ bàbá Fẹ́dí Fáṣẹ̀hùn ò ní jẹ́ kí Gani Adams ó ní ìsinmi. Bẹ́ẹ̀nìyàn kan lọ́dọ̀ wa, wọ́n máa kọrin yẹn bí wọ́n ní ẹni tó jalè lẹ́ẹ̀kan tó dàrán borí dàrán bora dàbò lẹ́pẹ̀pẹ̀. Èkìtì wípé aṣọ olè ló dàbora. Ìṣẹ̀dá bàbá Frederick Fáṣẹ̀hùn àtàwọn àgbààgbà tó kóra wọn jọ papọ̀ tí wọ́n ti rí vision pé ọjọ́ ń bọ̀ tá a bá tètè múra tí àwọn Fúlàní yìí ọmọ yabolẹ̀ Yorùbá, tí Gani Adams ti bà vision wọn jẹ́, ẹlẹ́dàá wọn ò ní jẹ́ kí Gani ó nísinmi. Ẹlẹ́dàá wọn ò ní jẹ́ kí Gani ó nísinmi. Kì í ṣèpè àṣeélẹ̀. You are welcome. Àṣeélẹ̀ ní Yorùbá ní wípé àbọ̀ á bá ohun tá a bá ṣe lénìí. Yorùbá sọ wípé yóò dìtàn bódọ̀là. Tí Sunday Igboho bá hàtì fíìmù, ẹ̀yin lẹ́ni kò lọ sí ìlú ẹ̀, wọ́n ń gbé èèyàn bẹ̀, wọ́n tún ló tún lọ bẹ̀, ẹ̀ ló tún hàtì fíìmù. Okay, let me tell you, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, mo ṣẹ̀ wá mọ̀ èrè ìdí tí Mákindé fi ń la gbogbo ọ̀nà láti block kí Sunday Igboho kó má ráyè ṣiṣẹ́ láti release àwọn ọmọ wa tó wà àtàwọn tíṣà tó wà nínú igbó Old Ọ̀yọ́ Park. Meanwhile, not only Sunday Igboho that will do the work. Àwọn tó capable láti Àbújá, àwọn federal security tó capable láti Àbújá ti wà lọ́dọ̀ Sunday Igboho tẹ́jọ́ wọn ní papọ̀ tó gbogbo alájọ orí fídíò yẹn. Let me tell you one thing. Gani Adams ní Mákindé fi jẹ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State. Ó wá ń fẹ́ kí Sunday Igboho náà tún wá wà lábẹ́ Gani Adams. Èrè ìdí tó fi ń da gbogbo ọ̀nà pé kí Sunday Igboho má jáde síta ní táwọn tó fi kó àwọn ọmọ wèrè síta. Ṣó ti yẹ kó yé yín bẹ́ẹ̀? Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo sì ń bọ̀ lórí àwọn ọmọ ìrankíran yìí o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, di Jagaban, Bàbá Bọ́lá, gbogbo tí ènìyàn ń tọrọ lọ́wọ́ Ọlọ́run láyé lọ́lọ́run ti tọrọ, lọ́lọ́run ti ṣe fún yín. Ṣùgbọ́n ẹ rántí ọjọ́ ọ̀la yín sà, ẹ rántí ọjọ́ ọ̀la yín. Bí Sàní ṣe sọ wípé àwa la lè ní ọmọ wa ló lọ́la. Tí Sowore bá lè pè yín ní orúkọ kan, ẹni tó pè ní lólè ó yìí ṣe kíní o. Tí Sowore bá lè pè yín ní olè, tẹ́ ẹ gbé lọ kóòtù tó dèrò ẹ̀wọ̀n, ẹni tó pè yín ní apààyàn ńkọ́ sà? Tí Sowore bá lè pè yín ní olè, Gani Adams tó pè yín ní apààyàn ńkọ́, pé ẹni group tẹ́ fi ń pààyàn? I want you to think about it, torí wọ́n á fi bú àwọn ọmọ yín lọ́jọ́ ọ̀la tẹ́ ẹ bá jáde síta ń sìn kẹ́ heart. So if Sowore can face court of law, tó bá lè fojú kó ata òfin fún ìbàlórúkọ jẹ́, àbí ṣèbí wọn tó fún fún nìyẹn, ẹni tó pè yín ní apààyàn ńkọ́ sà, Mr President Baba Bọ́lá Ahmed Tinubu? Gani Adams tó pè yín ní apààyàn ńkọ́, tó ní ẹni àwọn squad tẹ́fí ń pààyàn, pé Táyọ̀ Àyìndé lẹ máa ń fi owó rán, tó máa fi owó ránṣẹ́ sí àwọn yẹn? And I want you to do something about that, sir, torí ènìkan, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ni. Tẹ́ gbọ́ mi, torí ènìkan, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ni. Lára àwọn tó ń tẹ̀lé Gani èní àná, alẹ́ àná ni mo gbọ́ pé ìran bàbá ẹ̀ òun jí ewúrẹ́ ní Òde Òmù ni. Ewúrẹ́ ni bàbá ẹ̀ ń jí ní Òde Òmù. Tẹ́ni bàbá ẹ̀ ò dẹ̀ dínà ẹ̀. Mò ń béèrè lọ́wọ́ ẹni, ó ní bàbá, ó ní tí n bá dé Òde Òmù lẹ́ni, tí n bá sọ, tí n bá bẹ̀rẹ̀, tí n bá yálé bíi mẹ́fà pé ẹni bàbá tó máa ń jí ewúrẹ́, tá a mú, tá a tún ṣíbi ẹ̀yẹ, tá a tún lọ síwájú ilé ọ, tá a gbé lọ síwájú ilé ọba, ó ní tí n bá máa béèrè lọ́wọ́ ènìyàn bíi 10, méje á sọ wípé ọmọ àsìkò láyé ni. Bàbá ẹ̀ ò dínà ẹ̀ ń gbà yẹ o. Òun náà fi ń bú ọmọ títẹ̀ lé ní pé à bọ́ọ̀ tó wà lẹ́yìn Gani yẹn tó abúrajẹ̀bí yẹ Dáúdà àsìkò láyé, ọmọ Òde Òmù ni. Mo ní bàbá ẹ̀ máa ń jí ewúrẹ́ kiri ní sà. So if Sowore can insult you as a president of the nation, tó fojú kó ata òfin, ẹni tó pè yín lápá àyàn kọ́ sà, Mr President? We know that we love the Yorubas, but I want you to love your own self. Àwọn ọmọ yín, ẹ jẹ́ kí Gani face court of law for that. Ká padà sórí ààrẹ onílara, ààrẹ onílara of Yorùbá land. Tẹ́ ẹ bá jáwọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho, àbùkù lẹ́bẹ̀ṣẹ̀ máa kàbùkù rèé tẹ́ ẹ máa tẹ́ ní gbogbo ọjọ́ ayé. Bàbá kan náà tún jáde síta. Ìyẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ ló ní ọ̀rọ̀ lẹ́nu tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Gani. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ pé Gani ò capable to do it. Mo ní tó bá jẹ́ pé Gani ní ojú inú, tó bá jẹ́ pé Gani Àdàmú tó fẹ́ máa dààmú ìran Yorùbá ní ojú inú pé ohun tó ṣẹlẹ̀ yá ṣẹlẹ̀ lásìkò tó ń bá gbé Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ní gbà á. Ṣé mọ̀ pé nígbà yí Abíọ́lá kò sí ní tán pè ní ogun, but Abíọ́lá rí fún ara ẹ̀, Abíọ́lá ti reject Ààrẹ Ọ̀nà Kakanfò yẹ títí Abíọ́lá fi kú. Báṣọ̀run MKO Abíọ́lá náà pé tó bá mọ̀ pé ogun máa jà, pé Fúlàní ọ́fíìsì Yorùbá tí ó dọ̀rọ̀ ológun táwọn máa pe Ààrẹ Ọ̀nà Kakanfò dá o, kò ní gbà á. Tẹ́ gbọ́ mi, káwọ̀ òjò ni wọ́n ní kò lè gbé ìlú ẹ̀ ní Ondo State, ní ìlú tó ń claim pọ̀ ọmọ ibẹ̀ lòun. Àwa mọ̀ pọ̀ ọmọ Tápà ni. Tápà pọ̀ ní Arígídí, torí ọba Ìjẹrin, ọba Ìjàrún ló fún wọn lórí ọ̀fẹ́ láti tẹ̀dó sí Tápà. Wọ́n ní kò lè gbé bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ tí bàbá yẹn sọ.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde. Ọlọ́run ó dùn tiwa, àdúrà wa gbà o. Àrùn orógùn lẹ̀ Yorùbá o. Àwọn ẹni tá a sì ti rí, Ọlọ́run bá a ṣẹ́gun wọn o. Gbogbo ibi tí láburú bá ti wá yóò padà bẹ́ẹ̀ o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni Baálẹ̀ tìlú Kejì ní Ìbàdàn, Kọ́lá Alátò. Mo fi àsìkò yìí rọ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Àní ààrẹ ọ̀nà kọ́, ààrẹ olójó, ààrẹ onílara ọ̀gbìnlẹ̀ Yorùbá.
Ìdí tí mo fi bẹ̀ yín ni wípé ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ jẹ kẹ́ẹ́ sóye téèyàn máa ń sùn kánú ilé tí ó máa wọ wáìtì agbádá káàkiri tẹ́wàá máa gbé ọ̀pá.
Oyè tó jẹ́ pé ó kéré pé láàrin oṣù kan, ẹ wọ gbérí bí ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún. Tẹ́ ẹ̀ bá ní gbérí, ẹ lọ ṣe gbérí.
Ẹ jọ̀ọ́.
Jagunlẹ́jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún bàbá Mọ́gàjì ìbálẹ̀ yìí. Ah, ẹni tó ní gbérí ọdẹ pọ̀ rẹpẹtẹ, wọ́n ní tí ò bá ní gbérí, kó lọ ṣe tàbí kó lọ rent ẹ̀.
Kéde pé kí a máa ṣe tàbí káàkiri, kí a máa ní ẹ lọ́mọ ogun 50,000, ẹ lọ́mọ ogun 100,000. Tẹ́ ẹ̀ bọ́ ta, tẹ́ ẹ bá lọ́mọ ogun 100,000, tẹ́ ẹ lọ́mọ ogun 10 million, ẹ bọ́ síta. Bẹ́ẹ̀ bá lọ ọ̀nà Ìjẹ̀bú nìsín, ọkàn rẹ̀ ò ní balẹ̀ tí èdè Jẹ̀bú láti Ìbàdàn. Bẹ́ẹ̀ bá lọ ọ̀nà Èkó láti Ìbàdàn, ọkàn rẹ̀ ò ní balẹ̀ tí èdè Èkó. Bẹ́ẹ̀ bá lọ ọ̀nà Kogi, ọkàn rẹ̀ ò ní balẹ̀ tí èdè Kogi. Bẹ́ẹ̀ bá lọ ọ̀nà Lọrin, ọkàn rẹ̀ ò ní balẹ̀ tí èdè Lọrin. Bẹ́ẹ̀ bá lọ Èkìtì àbọ̀ǹdò, ọkàn rẹ̀ ò ní balẹ̀ tí èdè bẹ̀. Ọmọ Oǹdó ni yín. Oǹdó tó jẹ́ ìlú gíga yín kò lè lọ bẹ̀, ẹ̀ lè lọ sùn bẹ̀ mọ́júmọ́. Ẹ̀ jáde ọ̀nà kákàfọ́ ẹ̀ wò wá ràn. Àwọn bandits náà ń kó wa lẹ́rú. Gbọ́dọ̀ àdúrà federal government ẹ̀ńdúró de ti state government. Ṣé federal government ló fún yín ní Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Ṣé ìgbà tí wọ́n fún yín Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé gómìnà wà ń bẹ̀ tẹ̀lé fún yín Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹ dákọ̀ gómìnà tó gbọ́ pàṣẹ lé yín lọ́wọ́. Ẹ dákọ̀ president tó fún yín Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ dákọ̀ mínísítà tó fún yín Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ ló fún yín Ààrẹ Ọ̀nà Kakanfò náà. Wọ́n lè ti bọ́ sórí media. Bàbá wa ti pòwe fún yín pé Ààrẹ Ọ̀nà Kakanfò, kílẹ̀ ń wò tó gún kó wa? Kí lè fẹ́ kí bàbá yẹn sọ jù báyẹn lọ? Kí lè fẹ́ kí bàbá yẹn tún ṣe ju tó ṣe lọ?
Ohun tẹ́ni Yorùbá ní kò lè fi tọrẹ fún yàn.
Aláàfin Ọ̀yọ́ ló fún yín Ààrẹ Ọ̀nà Kakanfò náà. Ẹ̀ ṣe kankan. Tó bá ń ṣe party lẹ́kìtì, ẹ̀ ti débẹ̀ káwọn party ó tó débẹ̀. Tó bá ń ṣe party lóńdó, káwọn party ó tó débẹ̀.
Ẹ jọ, ẹ fẹ́ fún mi dọ́dọ̀ balẹ̀, ó ṣe wá jẹ́ Èkìtì lẹ́kọ́kọ́ dárúkọ. Gani gbayé jẹ́, ó bọ̀rù ṣe jẹ́.
Ẹ ti débẹ̀. Tó bá ń ṣe party lọ́yọ̀ State, ẹ̀yin lẹ́yìn wọ́n kọ̀kọ́ rí. Tó bá ń ṣe party lẹ́kọ̀ọ́, ẹ ṣáájú ònàwó débẹ̀. Ẹ lè jáde Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, kí lẹ jẹ?
Abolóde fẹ́ lójú.
Ẹ wà lọ́pẹ́ lọ́mọ ogun.
Ókè, Ààrẹ Ọ̀nà Kàkà, ààrẹ Abolóde fẹ́ lójú ọ̀hún Yorùbá là.
7 million, ẹ lọ́mọ ogun 4,000, ẹ lọ́mọ ogun 50 million, ẹ ẹ̀ lẹ́sẹ̀ gẹ́gẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ lọ bèrè tán tẹ́ ìbá mọ̀tàn. Ẹ fún Ààrẹ Ọ̀nà Kakanfò kankan tó sùn nù yàrá rẹ̀ tó kú rí. Ojú ogun lèèyàn kú sí. Oyè ìlú lẹ́jẹ́, oyè akọgun lẹ́jẹ́. Kìí sọ oyè party, kìí sọ oyè táwọn wọ white káàkiri, kìí sọ oyè white. Gbérí lẹ́ẹ̀kan mọ́ bá lára yín. Tó bá ní kẹ̀kẹ́ ṣẹlẹ̀ ń bí báyìí, kí wọ́n tó wí kó tó mọ̀ kán ti bá yín bẹ̀. Ìgbà yín nínú àwọn gómìnà náà wà dùn. Ìgbà yín nínú gbogbo àwọn mínísítà yóò dùn sí yín. Ìgbà yín nínú president kò dùn sí yín. Ẹ ṣe kankan kẹjọ òkánú lé. Ẹ wá sọ pé ẹ̀yin làárẹ̀ Ọ̀nà Kakanfò, ẹ̀yin làárẹ̀ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ̀ ṣiṣẹ́ kankan. Ẹ lọ́ mọ òye yẹn, ẹ fi cash out, ẹ fi cash out lásán láì ṣe kankan. Ẹ bá wọn gbóyè yóò tẹ́ yín lọ́rùn, ẹ̀fẹ́ jẹ́ ẹgbẹ́ lẹ̀ náà. Nígbà tí ìṣe pé wọ́n fún yín dandan, ẹ wá ní wọ́n ń tì yín, wọ́n ń tì yín. Sẹ́yìn òmòkè wọ́n tì yín tẹ́lẹ̀ ni? Ẹ̀yin òmòkè wọ́n máa pè yín ni tógun bá dé? Ogun ló ti dé yìí náà. Wọ́n sì gun fún yín, tani ó sì gun fún yín? Ṣé President Bọ́lá Ahmed Tinubu bàbá wa tó ní kó pè yín pé kẹ́ lọ sígun? Ẹ máa dúró nǹkan tẹ́ ẹ ti gbà lórí ààrẹ tẹ́ ẹ jẹ. Ẹ máa dúró nǹkan táwọn èèyàn ti fún yín ni. Sáà mọ̀ káwọn èèyàn rí yín tán ni? Ẹ máa dúró nǹkan tẹ́ ẹ ti gbà ni. Ogun wá dé, ẹ wá ń sá pamọ́, ẹ wá ń ṣe interview káàkiri. Kí ni interview mi? Ṣé inú gbó Ọ̀yọ́ tí àwọn bá ní ti káwọn ọmọ ọlọ́mọ wọ̀ láti bí 40 ọjọ́, ṣé ẹ wọ́ bẹ̀ wọ́n lé yín padà ni? Ẹ lè wọ́ bẹ̀ kan lé yín náà. Ẹ wá gọ sẹ́kọ̀ọ́, ẹ gọ pamọ́, ẹ ṣe gẹ́gẹ́, ẹ wá ń ṣe interview káàkiri, ẹ lọ party àti pé sí àti tí wọ́n pè sí. Ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o.
Ẹ̀yin Ìbàdàn, ẹ̀ nípa èèyàn wọn ló gọ́.
Ẹ wá sọ pé ẹ̀yin làárẹ̀ Ọ̀nà Kakanfò, ẹ̀yin làárẹ̀ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ̀ ṣiṣẹ́ kankan. Ẹ lọ́ mọ òye yẹn, ẹ fi cash Ẹ kàn fi cash out lásán.
Cash out.
Ẹ ṣe kankan. Tọ́ba mọ̀ bóyá yóò tẹ́ lọ́rùn, ẹ̀fẹ́ jẹ́ ẹgbẹ́ lẹ̀ náà. Nígbà tí ìṣe pé wọ́n fún yín dandan, wọ́n tì yín, wọ́n tì yín. Sẹ́yìn òmòkè wọ́n tì yín tẹ́lẹ̀ ni?
Hey.
Ẹ̀yin òmòkè wọ́n máa pè yín ni tógun bá dé? Ogun ló ti dé yìí náà. Wọ́n sì gun fún yín, tani ó sì gun fún yín? Ṣé President Bọ́lá Ahmed Tinubu bàbá wa tó ní kó pè yín pé kẹ́ lọ sígun?
Sunday Igboho náà ń lé kiri.
Ẹ máa dúró nǹkan tẹ́ ti gbà lórí ààrẹ tẹ́ jẹ.
Ẹ́.
Ẹ máa dúró nǹkan táwọn èèyàn ti fún yín ni. Sáà mọ̀ káwọn èèyàn rí yín tán ni? Ẹ máa dúró nǹkan tẹ́ ti gbà ni. Ogun wá dé, ẹ wá ń sá pamọ́, ẹ wá ń ṣe interview káàkiri. Kí ni interview mi? Ṣé inú gbó Ọ̀yọ́ tí àwọn bandits kọ́ àwọn ọmọ ọlọ́mọ wọ̀ láti bí 40 ọjọ́, ṣé ẹ wọ́ bẹ̀ wọ́n lé yín padà ni? Ẹ lè wọ́ bẹ̀ kan lé yín náà. Ẹ wá gọ sẹ́kọ̀ọ́, ẹ gọ pamọ́, ẹ ṣe kankan, ẹ wá ń ṣe interview káàkiri, ẹ lọ party àti party tó pè sí àti tí wọ́n pè sí. Ẹ wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí o.
Ọ̀rọ̀ ẹnu bàbá yìí ò dáa. Sunday Igboho náà rí, ó ń ṣe fíìmù. Sunday Igboho náà rí, ó ń act fíìmù. Sunday Igboho ni ó ń entertain ni.
Ẹ̀yin náà ẹ entertain ọmọ Yorùbá. Igbó kan wà, reserve ni, tí ò bá tóbi ju kò lè, tí ò bá tóbi tó Ọ̀yọ́ Park ní ilẹ̀ Yorùbá, á jẹ́ second láti Ìṣẹ̀ dé Èmùrè dé Ọ̀wọ̀ dé Benin. Àwọn ará bíbá yìí wà ń bẹ̀. Kí Gani náà tiẹ̀ wá wá síbẹ̀ kó wá ṣe fíìmù. Sunday Igboho ti ṣe fíìmù kan, 2 hours, lé part two ẹ̀ ní Old Ọ̀yọ́ Park. Kóun náà tiẹ̀ wá ṣe fíìmù ní state títí ẹ̀. Ṣe bí àwọn ará Ọ̀yọ́ náà wọ́n rẹ́ni ké sí, wọ́n rẹ́ni tó gbà wọ́n. Ẹni tó ń ṣe fíìmù kiri táwọn ayé ń yọ̀ mọ́, tí wọ́n rí i pé lóòótọ́ fíìmù tó ń ṣe ó mú yes, ṣùgbọ́n ẹ̀yin ò lè ṣe anything. Ọ̀rọ̀ Sunday Igboho ló máa pa gbogbo yín o. Ẹ wá wò bẹ́ẹ̀ ṣe ya wèrè sí gbòòrò gbòòrò, ẹ wá wò bẹ́ẹ̀ ṣe di alábùkù, bẹ́ẹ̀ ṣe dẹni ẹ̀tẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá. Tí Gani Adams bá ní tìjú, kò yẹ kó pèsè party kó tún gbọ́ pa white dání àtọ̀, kò yẹ. Mo ti kọrin kan níjọ̀hún àná pé kókó jábele, kálukú ló mi ṣe tiẹ̀, pé tí Sunday Igboho bá jà sọ́tún, kí Gani Adams kó jà sósì. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ẹ̀gẹ́ tápà yẹ ẹ̀gẹ́ dànkan rú dànkan rú ni wọ́n rán wá láti wá fọ́fìtì ilẹ̀ Yorùbá ni. Ó jọ ohun èlò sí ìdìbàjẹ́ fún ìran Yorùbá. Go and check my word. Mo ní tí òkú bá ń wẹ̀yìn wò, even if not before kí òkú tó wẹ̀yìn wò, ṣe rò pé ìṣẹ̀dálẹ̀ ìṣẹ̀dá bàbá Frederick Fáṣẹ̀hùn máa ṣàdúrà fún Gani ni? He destroyed the world of that man. Ó destroy. Bàbá yẹn máa kábàámọ̀ pé tó lòun fi jẹ youth leader. Mo sọ pé majority àwọn tó ń pera wọn ní OPC today, they are baby OPC. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn àti ìbí wọn ní 1994. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, bóyá wọ́n sì ń rákòrò kó wà ní primary two or primary one ní 1994. Tẹ́jáde síta lẹ́nu táwọn ń sọ̀rọ̀ gba Gani Adams. Go and check the history. Iṣẹ́ wo ni Gani ṣe sí ìran Yorùbá? Aràn wá láti wá disorganize the plan of our forefathers. Èrèdí tó fi dá OPC rú nìyẹn. Èrèdí tó fi parọ́ mọ́ bàbá Frederick Fáṣẹ̀hùn nìyẹn. So ẹni tó ń parọ́ tó tún sọ pé ènìyàn ń parọ́. So ìṣẹ̀dá bàbá Frederick Fáṣẹ̀hùn àtàwọn àgbààgbà tó dá OPC lẹ̀, wọ́n dá OPC lẹ̀ láti lè mú kí OPC survive the attack of the Fulani. Gani débẹ̀, ó túra. That is why mo fi ń pity àwọn ọmọ Yorùbá tó sì wà lábẹ́ àjòjì èdè, tó gbà kí àjòjì kó máa jẹ́ olórí lé wọn lórí. Let me tell you one thing. Ẹ máa kéku ni o, ẹ máa sáré títí títí tí ẹ máa kọlu tírélà ni o, ẹ máa sáré títí tí ẹ máa kọ́ sí kànga gbígbẹ ni o, ẹ máa jábọ́ sínú odò òkun, odò ọ̀sà ni o. Ẹ ní kí lè rèdí Sunday Igboho ò rí ti yín rò. Ẹ ní kí lè rèdí Sunday Igboho ń báṣẹ́ títí ẹ lọ́nìí. Bẹ́ẹ̀ yín mú kò rí, bẹ́ẹ̀ pẹ̀gàn kò rí, torí àti jùlọ lẹ bá lọ, àìtó òun lẹ padà mú wálé. Gani, see your life outside, see your life outside. Gani, wáyé ẹ lóde torí ìlara, torí o fẹ́ kó jẹ́ èmi ni, èmi ni, èmi ni. Ó dúpọ̀ débẹ̀ ni, ó dú ipò Ààrẹ Ọ̀nà Kakanfò yìí ni lọ tòrò mọ́ jẹ́ what call it, Jonathan gbà yẹn lọ́hùn kó lọ bẹ́ẹ̀ bá bàbá Adéyẹmí. Ìwọ làárẹ̀ Ọ̀nà Kakanfò yẹn lè gbọ́dọ̀ bọ́ sí lọ́wọ́. Ó fowó rà á ni. OPC ó jí ní, you hijack it, it did not belong to you. Ìran bàbá ẹ̀kọ́ ló ní.
OPC belong to ọmọ káàárọ̀ oòjíire. Ìran bàbá títí ẹ̀ ń ṣe ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Tápà níyìn, ẹsẹ̀ lẹ́fìrìn wọlé Yorùbá. Gani Àdàmú, ó lè dá ilẹ̀ Yorùbá láàmú, ayé ẹ̀ ló máa dà láàmú. Lórí ọ̀rọ̀ Sunday Igboho, gbogbo ìwọ àtàwọn ọmọ ẹ máa rojọ́ kú ni, ẹ máa sáré kú ni, torí ikú ní bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Ẹ máa sáré kú ni. Ìlara yẹn ló máa pa yín títí. Ìlara Sunday Igboho lẹ́ẹ̀ máa ṣe títí ẹ máa bọ́ sínú kọ́tà, tẹ máa bọ́ sẹ́nu tírélà, tí tírélà máa lọ yín tútú. Ìrù ẹkùn ti dé, àwọn ọmọ Yorùbá ti stamp ẹ̀. Jẹ́ kí n fọ́ ẹ lórí. Ìrù ẹkùn ti dé, àwọn bàbá wa Àgbẹ̀kọ̀yà ti lù lóǹtẹ̀ gbà. Ìrù ẹkùn ti dé, àwọn bàbá wa fìjìláńtẹ́ ọdẹ wọ́n ti lù lóǹtẹ̀ gbà. Àwọn ọ̀tá ti lù lóǹtẹ̀ gbà. Àwọn Afẹ́nifẹ́re wọ́n ti ní kí Sunday Igboho máa báṣẹ́ lọ, ní that they have stamped Sunday Igboho pé òun ló capable. You are good for nothing, Gani. You did not have a good record in Yorùbá land. You kidnap OPC. Ìwọ kọ́ ló ní, ìwọ gan mọ̀. Nígbà tó dẹ̀ gba OPC yóò gbà bígbà táwọn ọmọ onímọ́tò bá gba gáràjì ni. Ó méyì ẹ̀mí tó fi pa ni. Ó méyì ẹ̀mí tó fi gbà. Ọmọ ọkọ ní Sunday Igboho, ọmọ ládéládé ládé Aláàfin ọ̀ládé adé aládégún òun lágbà lágbé fáláàfin. You are not a Yoruba man. They send you to disorganize the Yorubas, but ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò ní fún yín ṣe. Mo tún ti sọ lẹ́ẹ̀kan sí, àwọn bàbá tó dá OPC lẹ̀, látòrí bàbá Frederick Fáṣẹ̀hùn, tẹ́ni ọmọ kékeré àárín wa, ẹ jẹ́ ká fi jẹ́ youth leader, láì mọ̀ pé igi ọ̀rọ̀kọ tí ń dáná rú ní Gani Àdàmú. Bó ṣe da àwọn bàbá yẹn láàmú, ọ̀run máa dà ẹ́ láàmú náà. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa dà ẹ́ láàmú. Ṣé ẹ gbọ́? Ẹ múra sí bí ẹ ti ń ṣe. Sunday Igboho ń tayọ jù yín lọ ni. The man have a vision and he pursue the vision with focus. Ẹ̀yin ò ní vision. The only vision ẹni tó pera ẹ̀ lórí jagunjagun. Mo lọ, mo tún rí fídíò kan ló lọ sí Arigidi Àkókó, òun ló tún lọ ń operate gẹ́gẹ́ bí abọ́ rẹ̀. Ayé ẹ̀ ta pa Gani àtàwọn tó tẹ̀lé ẹ lẹ́yìn. Ayé ẹ̀ ta pa o. Mo sọ wípé I will never ra àràbù for you. Tójú ẹ bá ti kó lára mi, ojú tèmi ò kó lára ẹ. Yọ 23 years kò nínú èjì ẹ. Ìjà iṣẹ́ tó ti ṣe fún ìran Yorùbá, sọ síta. Sunday Igboho have a good record. Òun ní gbogbo ènìyàn fi ń fẹ́, òun ní gbogbo ènìyàn fi ń sọ wípé ìrù ẹkùn ní àwọn ẹgbẹ́ tẹ̀ ń pariwo pé ó fẹ́ pa gbogbo ẹgbẹ́ run. Ẹ mọ̀ pé àwọn ẹgbẹ́ yẹ tẹ̀ ń dárúkọ yẹ, àwọn gan wà lára àwọn tó stamp ìrù ẹkùn pé let this man continue the good work. Àwọn fàyè gba ọmọ ọkọ wọn wá ní kò sáyè fún ọmọ àlè. Yorùbá, ẹ jí o, ẹ ti rí wọn o. À ń jù wá lọ, à ń jù wọ́n lọ, òṣè wú lẹ́jọ́. Yorùbá wípé ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Let us be focused. Ìrù ẹkùn ó ti dé. Gbogbo àwọn nọ́mbà commander state kọ̀ọ̀kan, ẹ send NIN yín sí wọn ká lè jọ ṣe ká gbára wa. Ẹ má gba àwọn ọ̀dàlẹ̀, àwọn ọmọ àlè, àwọn ọmọ bàbá olè tí ń jí ewúrẹ́ ní ọ̀dẹ́ lọ́dẹ òmu, ẹ má gbà wọ́n láàyè. Ẹ gbọ́ mi, bàbá Bọ́lá Ahmed Tinubu, mo tún ti sọ lẹ́ẹ̀kan sí, aṣíwájú ilẹ̀ Yorùbá lẹ jẹ́. Yorùbá yé yín dáadáa. I know, mo ti mọ̀ yín báyìí láti 1991. I know that you understand the Yorùbás. Ẹ mọ pàtàkì tó ń pè ní orúkọ, ẹ mọ pàtàkì tó ń pè ní ọjọ́ ọ̀la. Tí Sowore bá lè sọ wípé olè ní yín sà tí wọ́n gbé a bóòlù ọ̀bọ ṣe orí tìǹà kí òṣìṣà ẹni tó wá pè yín ní apààyàn ńkọ́, tó lẹ ẹ láwọn ọmọ ogun tẹ́ fi ń pààyàn.
Ó dẹ̀ sì rìn, ó yan fada falafala. Ah, bàbá mi, orúkọ yín ò ní bàjẹ́. Ó yẹ kí Gani náà ti máa kọ́wọ́ sẹ́yìn, máa rojọ́ níwájú adájọ́, kó máa dárúkọ iye àwọn tẹ́ ti pa lójú ẹ̀. Ó yẹ kó ti kọ́wọ́ sẹ́yìn, kó máa rojọ́, kí Táyọ̀ Àyìndé máa bí léèrè pé ṣé mi àti ẹ̀ lájọ lọ́gba 50 million tí mo yọ 5 million kúrò nínú ẹ̀? Bàbá, ó ní gbogbo ẹgbẹ́ tó bá ti dàrú ní ilẹ̀ Yorùbá, pọ̀wọ́ yín ló wà ń bẹ̀. Ó ní ẹ̀sìn níbi tó dáa. Ó yẹ kó ti káwọ́ sẹ́yìn, kó máa rojọ́. Bóyá tó bá jẹ́ pé ẹ ti mú tẹ́ ẹ káwọ́ tó káwọ́ sẹ́yìn tó ń rojọ́, kò ní máa lórí ọ̀fẹ́ àti máa dalẹ̀ Yorùbá rú, kò ní lórí ọ̀fẹ́ láti máa ṣílẹ̀kùn báwọn bandit ní ilẹ̀ Yorùbá, because he don't want us to conquer these people. Náà fi sọ pé Sunday Igboho fẹ́ gba glory ibi tí ò ṣe sí. Ẹbí léèrè pé iṣẹ́ wo ló ṣe. Bàbá Bọ́lá Ahmed Tinubu, orúkọ ṣe pàtàkì o, orúkọ ṣe kókó. Ṣe gbọ́ mi sà? Ilé dẹ̀ la ti ń kó ẹ̀ṣọ́ ròde. If Sowore can face the rule of law, let Gani Adamu, Gani Adam, the Ààrẹ Onílara of Yorùbá land, the Ààrẹ Abolóde Fẹ́lójú of Yorùbá land, the Ààrẹ Agbọ́pa Funfun of Yorùbá land, ó yẹ kó náà fèsì court, kó fèsì ẹjọ́, kó fojú kàtà òfin. Ẹ má jẹ́ ó balẹ̀ Yorùbá jẹ́. And I pity ẹ̀yin ọmọ ogun OPC 5 million. Ìgbẹ̀yìn yín lójú, ìgbẹ̀yìn yín lójú. Òun fi yín òfin dán, ẹ̀yìn rún pa yẹ̀yẹ́, bomb bastard. Púọ́.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.